Lẹ́yìn oṣù 6 nígbèkùn, àwọn tí agbésùmọ̀mí gbé lọ nílùú Wọ́rọ̀ àti Nuku ti gba ìtúsílẹ̀ báyìí o. Ìjọba ìpínlẹ̀ Kwara ti kéde pé àwọn èèyàn táwọn ajínigbé jí gbé lọ nílùú Wọ́rọ̀ àti Nuku nípínlẹ̀ Kwara ti gba ìtúsílẹ̀. Ìtúsílẹ̀ náà ló ń wáyé lẹ́yìn oṣù 6 táwọn èèyàn náà ti wà nígbèkùn àwọn ajínigbé. Lójú òpó tó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ Kwara ni wọ́n ti kéde ìtúsílẹ̀ ọ̀hún lọ́jọ́rú lójú òpó Facebook tí í ṣe ọjọ́ 5 oṣù kẹjọ ọdún 2026. Ìjọba ìbílẹ̀ Kaiama ní ìlú Wọ́rọ̀ àti Nuku wà nípínlẹ̀ Kwara. Ìròyìn sọ pé àwọn èèyàn náà tó 176, 176 níye nígbà tí wọ́n kó wọn lọ. Nínú àtẹ̀jáde tí ìjọba Kwara fi kéde òmìnira àwọn èèyàn náà ni wọ́n ti ní alihamdulilayi, a sì ti dúpẹ́ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn ẹ̀ṣọ́ aláàbò àti gbogbo àwọn èèyàn pátá tó kópa nínú àṣeyọrí ńlá yìí. Àdúpẹ́ o. Kí ló ti wá ṣẹlẹ̀ ṣáájú àsìkò tí wọ́n gba òmìnira yìí? Tẹ́ ò bá gbàgbé, ọ̀kan lára àwọn ìkọlù tó milẹ̀ tìtìtì lọ́dún yìí ní èyí tó wáyé lọ́jọ́ 3 oṣù kejì ọdún 2026 nílùú Wọ́rọ̀ àti Nuku nípínlẹ̀ Kwara. Ìkọlù náà ni èyí tí àwọn afurasí Boko Haram ti kọ lẹ́tà sáwọn aráàlú pé àwọn fẹ́ wá ṣe wáàsí fún wa, tí àwọn aráàlú sì ní àwọn kò fẹ́ wáàsí wọn. Ìpadàbọ̀ rẹ̀ ní bí àwọn agbésùmọ̀mí tó lé lọ́gọ́rùn-ún ṣe ya bo àwọn ìlú méjì náà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọ̀kadà, tí wọ́n sì ṣínà ìbọn bolẹ̀, tí wọ́n sì kó ọ̀pọ̀ èèyàn wọgbó lọ. Kò dín ní èèyàn 200, 200 tí wọ́n pa, ọ̀pọ̀ farapa pẹ̀lú. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ èèyàn di alárìnkiri tí kò ní ẹbí tàbí ẹnikẹ́ni mọ́, wọn kò sì rí léwọ̀ mọ́ pẹ̀lú. Àwọn ikọ̀ fìjìláńtẹ́ tó fẹ́ kojú àwọn agbésùmọ̀mí náà nígbà yẹn, wọ́n gba agbára lọ́wọ́ wọn nípa dídáná sun wọ́n mọ́ ibùdó wọn o. Fún ọ̀pọ̀lọpọ̀ oṣù lẹ́yìn ìkọlù náà, àwọn ìlú náà kò kún mọ́ pẹ̀lú bí wọ́n ṣe di ahoro nítorí ìbẹ̀rù àwọn agbésùmọ̀mí. Lásìkò tí àwọn kó ìròyìn yìí jọ, ìjọba ìpínlẹ̀ Kwara kò tí ì sọ ohunkóhun lórí ọ̀nà táwọn tí wọ́n gba ìtúsílẹ̀ náà fi gba òmìnira. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa pín ká, ẹ máa fèròǹgbà ẹ sábàlá àríwísí. Ẹ ṣeun bí ẹ ti ṣe ń darapọ̀ mọ́ wa.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.